Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà tún ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjíire. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣánlẹ̀, ọkọ yọké. Ọjọ́ náà rèé bí àná o, tí ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ sí ní jà ràìnràìn nílẹ̀. Èmi pẹ̀lẹ́ ni tó bọ́ síta tó ṣe program tí mo sọ wípé Ìbà Gani Adams, ẹ bọ́ síta, ẹ kò tender apology, ẹ tender apology, kí everything dẹ̀ ṣe kí ni kó máa lọ bó ṣe yẹ kó lọ. Gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo rí wípé olóyè Sunday ọmọ Adéyẹmọ ní sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, tó bá ń sọ̀rọ̀ wípé yàn nífẹ̀ẹ́ yàn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, gbogbo bí tẹ bá ti ń wò mí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé olóyè Sunday Igboho má nífẹ̀ẹ́ Gani Adams o. Gani Adams kò joyè abínú ẹni, elénìní elénìní, abínú ẹni aláyànlé, tó jẹ́ wípé mo fẹ́ lè sọ wípé àfi bíi pé ṣe ni wọ́n yan Gani Adams lé olóyè Májàsọ́lá. Májàsọ́lá ò fi ìgbà kan ro ti Gani Adams ní àìdá. Bí gbogbo ẹ̀ ò tiẹ̀ ṣojú àwọn èèyàn, ó ṣe òṣè ẹ̀ṣin máa máa rí díẹ̀díẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Kò sígbà tí Gani Adams bá ní Sunday máa bọ̀ wá tí Sunday ò ní lọ bá Gani Adams, gẹ́gẹ́ bí ọmọlúàbí tí olóyè Májàsọ́lá jẹ́. Kò sígbà tí olóyè Májàsọ́lá Sunday Igboho bá máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ Gani Adams with respect. Tí ẹ bá wo program kan tí mo ṣe ní few days ago, nígbà tọ́wọ́ ìbẹ̀rẹ̀ sí ní jáwé ìrìn ilẹ̀, pẹ̀lú ẹkún ni mo fi wá sórí live show tí mo fi ṣe. Kí ló jẹ́ kó dùn mí ni wípé gbogbo yín lẹ mọ̀ pé mo súnmọ́ Chief Sunday Igboho dáadáa, mo súnmọ́ wọn, mo dẹ̀ máa ń bá bàbá ṣe meeting tí ò ń ṣe èmi nìkan. Kò dẹ̀ sígbà tá a bá ń ṣe meeting pẹ̀lú bàbá yìí, tí ó bá di wípé à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ wa, bí ìran Yorùbá ṣe fẹ́ bọ́ lóko ẹrú, tí a bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, tí ẹnikẹ́ni bá dárúkọ ààrẹ Gani Adams, bàbá máa ní, "Ẹjọ́ torí tọlọ́run, ọ̀wọ̀ tí ẹ bá lè fún mi ní kẹ́ fún Gani Adams, bàbá wa ni wọ́n jẹ́ nílẹ̀ káàárọ̀ òjìrè." Òun ló ṣe dùn mí wípé èèyàn tó máa ń sọ fún wa wípé a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí Gani, èèyàn tó máa ń sọ fún wa pé a gbọ́dọ̀ bá Gani jà, èèyàn tó máa ń sọ fún wa pé ká wá gbogbo ọ̀nà láti lo ìfẹ́ láti jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀ á di ọ̀kan ṣoṣo, òun ni Gani Adams wá gbógun tì báyìí, òun ni Gani Adams wá ń jẹ lẹ́yìn, òun ni Gani Adams wá ń ṣèbàjẹ́, òun ni Gani Adams wá wá ìṣubú ẹ̀. Ó mà jẹ́ ohun tó dùn mí gan o. Ṣó wá tán àbí òtán báyìí sìn? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, wọ́n ní báwo mo ṣe fẹ́ lo òwe? Ó ní òwe kan tẹ̀yìn àgbà máa ń pa wípé kàkà kọ́mọdé pa mí láyò máa tòjó rọ̀bọ̀. Òun ni Gani Adams dẹ̀ fẹ́ ṣe é sìn báyìí. Ṣe ti gbọ́ outcome court? Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ jẹ́ bá mi pín ètò, because a lot of people ló ti pè wípé àṣẹ wọn lọ kóòtù mọ́ ni, àwọn ò gbọ́ ẹni tì mọ́. Kẹ́ wá gbọ́ outcome, kẹ́ wá gbọ́ làbárè àbọ̀dé court. Gani Adams fẹ́ ṣe kàkà kọ́mọdé pamíláyọ̀ máa tòjórò bọ́. Ohun tó yẹ kẹ́ ti ṣe kí gbogbo nǹkan ti wà bó ti yẹ kó wà, kó gbogbo ti máa lọ lẹ́sẹ̀ wákà gidi bolẹ̀ ń sìn. Gani Adams tí igbákejì ẹ̀ Mr. Caro White tó bọ́ tájọ́ kìíní àná, tó lòun Dáúdà Caro White, tó ní gbogbo tó bá sọ ó sọ ni. Gbogbo ohun tẹ́ gbọ́ nínú voice note yẹn, bàbá sọ ni, kò dẹ̀ lè kó jẹ. Ẹ má jẹ tọ̀yìn, ààrẹ tí ń kó jẹ o. Ààrẹ Gani Adams ti káwọ́ sókè o. Gani Adams ti surrender. Kò dẹ̀ sí bí Gani ṣe lè surrender tó, ẹ̀pa òbóró mọ́ o. Ọmọ yẹni ti rìn wòwò wọjà, because ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kì í ṣe ọ̀rọ̀ Sunday Igboho mọ́. Ká nígbà tó ṣì wà lọ́rọ̀ Sunday Igboho ni Gani Adams ti juwọ́ sílẹ̀ ni, wọ́n á ti yanjú ẹ̀. Ṣùgbọ́n níbi tó dé dúró yìí, gbogbo àpapọ̀ ọmọ Yorùbá, gbogbo ohun tí wọ́n pè ní ọmọ káàárọ̀ ojíire ni wọ́n ní case nísìn. Kódà ó jẹ́ ohun tó shock èèyàn tí ẹ bá gbọ́ àwọn èèyàn tí wọ́n dúró. Mi ò lè sọ iye àwọn tí wọ́n ti pè mí pé Lady K, tó bá jẹ́ towó ni, àwọn ready àti ná last card àwọn sórí case yìí.
Case yóò ṣe case Ìgbòho, case àwọn ni. Níwájú ọmọ onímájẹ̀mú, Bíbélì mi rẹ̀ mọ̀ pé mi máa ń sọ̀rọ̀ with proof. Bíbélì mi nìyí. Mi ò pe olóyè kí n bá wọn sọ. Lady K, àwọn fẹ́ gba lọ́ọ̀yà, àwọn náà fẹ́ ṣe case pẹ̀lú Gani Adams. Bí àwọn èèyàn ṣe ń pè mí nìyẹn. Báíbù ní tí n bá parọ́, kí gbogbo ìgúnnu Bíbélì kó ṣẹ mọ́ mi lára. Mi ò ti torí ẹ̀ kí n pe bàbá kí n bá wọn sọ. Mi ò ti torí ẹ̀ kí n bá wọn gbégbèsè, because mo ti mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò máa ṣo Gani Adams lọ́wọ́. Káwọn kan má dìde gan pé àwọn fẹ́ gba lọ́ọ̀yà, àwọn fẹ́ ṣe case pẹ̀lú ẹ̀. Àwọn tó dìde tí ṣó lè bọ́ bẹ́ẹ̀ ni. Gani kọ́kọ́ rò bí nǹkan kékeré ni. Ó mọ̀ pé ẹni tí ayé bá ń fẹ́ kì í lábà wọn, kì í lábùkù. Òun lọ̀rọ̀ Sunday Igboho ṣà. Ẹni tí orí ṣàdá, kò sí ẹni tó lè dá lẹ́jọ́, kò sí ẹni tó lè gbé ṣubú, kò sẹ́ni tó lè kọ́ lẹ́sẹ̀. Òun lọ̀rọ̀ Sunday Igboho, òun lọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Máa ń báyọ̀ bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ ẹni. Àìmọye ẹni tí máa ní mo fẹ́ ṣe show fún, tí máa ṣe show fún lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, tí bàbá máa tún pè mí lẹ́yìn pé Lady K, wọ́n lè ṣe show bá ẹjọ́ ìyá mi. Ìyá mi ló máa sọ ẹjọ́ ìyá mi, ẹ má dẹ̀ sàn kankan mọ́. Irú èèyàn tí Sunday Ìgbòho jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ìyá abanijẹ́ tẹ́ mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń ba tẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú àti ba tèèyàn jẹ́, Ọlọ́run tó ṣẹ̀dá yín ló máa ba titi yín jẹ́ finally. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bí Ìgbòho bá ṣe báyìí lénìí, thousands of people fẹ́ bá Gani rojọ́. Mo sọ fún yín wípé àwọn èèyàn ń pè mí, wọ́n Lady K, ibo ni káwọn máa dáwọ́ sí, àwọn fẹ́ ṣẹjọ́ pẹ̀lú Gani Adams. Ẹ bá mi hashtag ẹ̀. Bíbélì ni mo gbé dání, nǹkan ṣoṣo tí mo gbàgbọ́ ní Kristi ni mo gbàgbọ́ wípé àwọn fẹ́ bá Gani ṣẹjọ́. Mi ò ti torí ẹ̀ gbégbèsè ń pa ẹ̀. Àwọn ẹlòmíì, mo sọ fún wọn pé màá pè wọ́n padà, mi ò pè wọ́n padà dé ní eléni. Mi ò dẹ̀ sọ fún májà ju bí mo ṣe wá sọ fún gbogbo àgbáyé yìí lọ, because èmi ti mọ̀ wípé ó máa lẹ́yìn, ó máa lẹ́tìkẹ́, ó máa lẹ́tìkẹ́, ó máa kọjá bẹ́ẹ̀. Now, ó ti lọ sí kóòtù. Ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ni outcome court, ṣe ti gbọ́ ohun táwọn lọ́ọ̀yà Gani sọ? Ṣé mọ̀ pé kọ́kọ́ ta kó lòwò lọ sí court? Èèyàn tó bá ní àròjinlẹ̀, tẹ́ bá understand the game, ẹ mọ irú game tí Gani ń gbá báyìí, pé Gani ti sọ wọlé, ó ti rí pé ó máa lẹ́yìn. Gani ti rí pé ó máa lẹ́yìn, ó ti rí pé ó máa kọjá bóun ṣe lérò. Ọ̀rọ̀ mo lípò nínú ayé kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀ẹ̀mẹ́ni tí wọ́n sọ̀rọ̀ nípa ẹni Bọ́lá Ìgè. Bọ́lá Ìgè, tó bá sọ wípé governor kan ló pa Bọ́lá Ìgè lẹ́ni, tó bá mú governor náà, kò lè bọ́ ńbẹ̀. Òun làwọn ayé ṣe ń bi Gani pé Bọ́lá Ìgè kúrò lẹ́ni tá a máa sọ wípé téèyàn kan máa bọ́ síta pé òun mẹni tó pa, tí ò dẹ̀ ní fún wa ní proof tá ní monitor, because wọ́n ṣe mú ẹni tó pa Bọ́lá Ìgè, wọ́n fẹ́ fìyà jọ nítàn. Òun ni Gani ò ṣe lè bọ́ nínú case until you provide the evidence. Àfi tó bá provide evidence. Ẹ wá wo game. Òun náà ti ríbi tọ́rọ̀ lọ. Ààrẹ lógun ọ̀fẹ́ ti ríbi tọ́rọ̀ yìí lọ pé yes, ọ̀rọ̀ yìí máa ṣòun lọ́wọ́, ọ̀rọ̀ yìí ti dọ́gbọ́n, ti di wàhálà. Ẹ wá wo game tó bẹ̀rẹ̀ sí ní play fún wa. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Wọ́n pè ní kóòtù, ó kọ̀, kò yọjú títí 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 títí. Kóòtù wá fi òfin sí wípé gbogbo ọ̀nà ó gbọ́dọ̀ wá lọ́ọ̀yà yọjú o. Ńgbà lọ́ọ̀yà yọjú lánàá, ẹbí mi pé kí ló ṣẹlẹ̀? Ṣe ni lọ́ọ̀yà gbéwèé wa ò pé kọjá káwọn lọ yọjú ẹ̀ lé. Ẹ̀yin OPC, ẹ bọ́ síbí. Ṣe bẹ́ẹ̀ lẹ́nu fẹlẹ́gẹ́ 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 fẹlẹ́gẹ́. Dáúdà, Mr. Caro White, abúrajẹ̀bi Ọlọ́run, where were you today? Kí ni kó lọ yanjú lé? Ṣé àwọn ò ti sọ wípé kẹ́ yanjú ẹ̀ ní tùbínùbí? Lọ́ọ̀yà wa ní pé kí wọ́n jẹ́ kó lọ yanjú ẹ̀ nílé. Ọ̀rọ̀ ẹ̀sùn apààyàn odidi Bọ́lá Ìgè, odidi Bọ́lá Ìgè, aláàánú mẹ̀kúnnù, ọmọkọlẹ̀ Yorùbá, ní kó lọ yanjú case ẹ̀ nílé. Ṣe rí pé Gani ti juwọ́lẹ̀? Ṣe rí pé Gani ti fọgbọ́n surrender? Ṣe rí pé Gani ti ń jẹ́ pé wàá pòwò lágbára ẹjọ́ yẹjọ́ yìí ti kọjá bí kẹ́fù, ó kọjá kan tóun lérò? Ẹ mọye lọ́ọ̀yà tó pàdé ní kóòtù lánàá ni, from different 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 group, from different different places. Lọ́ọ̀yà pọ̀, wọ́n ti ń bá wọn yapa. Báwo ni Gani ṣe fẹ́ ṣe? Àwọn ọmọ kan tí wọ́n nífẹ̀ẹ́ Bọ́lá Ìgè, àwọn náà dìde.
Ṣé mọ̀ pé Tinubu ò tí ì dìde báyìí sí pé wọ́n lòun ní àwọn 10 million kidnap apààyàn? Bàbá Tinubu náà dé gbọ́dọ̀ jẹ́ kó yé wa, ó gbọ́dọ̀ answer to that. Kí ló ti ń pè mí ò gbé yìnbó? Wọ́n gbọ́dọ̀ answer sí ọ̀rọ̀ tó wà lẹ̀. Yes or no? Ẹ láwọn apààyàn 10 million boys abẹ́ẹ̀ ni. Bàbá Tinubu gbọ́dọ̀ jẹ́ ká mọ̀. Chief of Army Staff, ọlẹ́yin la gbọ́dọ̀ gbà, àwọn náà gbọ́dọ̀ jẹ́ ká mọ̀. Ṣe rí pé case gùngàn, ṣe rí pé gùngàn lọ́rùn Gani Adams ṣó tán? Tábà wí fọmọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókó láwọ́ ẹjàjọ́ là títí. Ẹ wo bí tẹ bá ayé ara yín yẹn dé. Ẹni bá ti fi èrú kọ́rọ̀ jọ, ó gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́. Ẹni bá ti fi èrú là, ó gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́, kò gbọ́dọ̀ tẹ̀lé báṣubàṣu. Kó máa rántí lójoojúmọ́ wípé ẹrù ọ̀rọ̀ wà lọ́wọ́ òun. Ẹrù ọ̀rọ̀ lèrú tó fi tó kó jọ. Gbogbo ohun tó fi èrú kó jọ, ẹrù jọ̀gbọ̀n ni, ẹrù wàhálà ni. Ó dẹ̀ gbọ́dọ̀ máa wà careful kó má ba ṣẹ̀sín ṣẹlẹ́yà. Ẹ fèrú gba ipò olórí OPC, ẹ fèrú gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ wá fọgbọ́n ṣèkẹṣe jẹ́jẹ́. Wọ́n lẹ́ni tí wọn ò fẹ́ lù tó ń dáre. Ṣé Tinubu gba titi yín ni? Ààrẹ Tinubu ò gba titi yín láti bí síbí. Ẹ gbọ́n tí Bọ́lá Ahmed Tinubu sọ nípa Gani Adams ni. Ó ní there is one guy tí wọ́n ń pè ní Gani Adams, tẹ́ bá rí, kẹ́ sá fún, apààyàn ni. Tibẹ̀tán, wòlíì Tibẹ̀tán náà tún bọ́ síta, ó lápàyàn ní Gani Adams. Tibẹ̀tán sọ bẹ́ẹ̀, ó ní apààyàn ní Gani Adams. President Bola Ahmed Tinubu bọ́ síta, ó sọ, ó ní tẹ́ bá rí Gani Adams, ẹ sá fún, apààyàn ni. Ó wà online náà, fídíò yẹn wà online tó ń jà wọ̀n ìròyìn. Ó ní apààyàn ni. Tẹ́ bá rí Gani Adams, if you know one boy they call Gani Adams, run away from him. Ẹ̀yin tẹ́ ti mọ̀ wípé wọn ò fẹ́ yín nílùú tó wáyé, kẹ́ ṣe jẹ́jẹ́. Ẹ wá ṣe mí ni mo tó báyìí, mo tó báyìí. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín padà dàbí ẹni tó ló ń kọ́ mọ́mọ́ fi ọlá tán lẹ́nu wò tí ò ní bàkálẹ̀ òun nípò ààrẹ tẹwà yẹn. Ẹ má gbàgbé pé àwọn kan ni wọ́n ti jòkó ṣe bí 15 Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́jẹ̀. That is pé àwọn 14 ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò before you. Now, ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu àwọn oníwèé ìròyìn àbọ̀dé kóòtù. Ẹ jẹ́ àgbọ̀ ẹ kí wá wo bóyá mo lè rí fídíò bàbá Tinubu yẹn náà kí n play ẹ̀ fún wa ká tún gbọ́ yẹn náà. Ó yá.
Ó fi kàn án. Ọkùnrin náà ti farahàn ní kóòtù.
Bẹ́ẹ̀ yẹn kọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Wá sí kóòtù láti wá
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, Mr. Aláròyé.
Ajìjàgbara ọmọ Yorùbá.
Ẹ ní sùúrù. Ẹ Aláròyé máa bá ṣe lọ, à ń gbọ́ information carrier.
Ìgbẹ́jọ́ Sunday Igbòho, èyí lohun tó ṣẹlẹ̀ lásìkò tí Gani Adams yọjú sí kóòtù nìbàdàn. Lẹ́yìn tí adájọ́ ti pàṣẹ pé kí wọ́n fi ìwé ìpẹ̀jọ́ gbé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, wá sí kóòtù láti wá jẹ́jọ́ ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí ajìjàgbara ọmọ Yorùbá ní Sunday Igbòho fi kàn án, ọkùnrin náà ti farahàn ní kóòtù lọ́jọ́ 26 oṣù kẹfà ọdún 2024 yìí níwájú onídàájọ́ Mi Sule ti yàrá ìgbẹ́jọ́ 11 nílé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ládùúgbò Ring Road nìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ́jọ́ ọ̀hún ti wáyé. Ajàfẹ́tọ̀ọ́ ìran Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Igbòho ló pe Gani Adams lẹ́jọ́.
Ẹ bá wa pín o.
Ó lọ́kùnrin náà bà òun lórúkọ jẹ́, bí ìbanilórúkọ jẹ́ òun sì ṣe bà òun lọ́kàn jẹ́ tó, bẹ́ẹ̀ náà lòun ṣe fẹ́ kí wọ́n fìyà jẹ ọkùnrin náà tó. Nítorí náà, kí ilé-ẹjọ́ pàṣẹ fún ọ̀gá àwọn ọmọ ẹgbẹ́ OPC nílẹ̀ yìí náà láti san mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million, gẹ́gẹ́ bí owó ìtanràn. Gẹ́gẹ́ b'Aláròyé ṣe gbọ́, ohun tí ọkùnrin ajàfẹ́tọ̀ọ́ òmìnira ilẹ̀ Yorùbá yìí torí ẹ̀ pẹjọ́ kò ṣẹ̀yìn àkásílẹ̀ ohun kan tó jẹ́ ìtàkùrọ̀sọ tó wáyé láàrin Gani Adams àti ọkùnrin kan tí wọ́n pè ní Nuru Banjo nínú oṣù kọkànlá ọdún 2021, èyí tí àwọn oníròyìn kan gbé sórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí.
Ṣé tí mo fẹ́ play lélẹ́yìí ṣá?
Nínú àkásílẹ̀ ohun náà la gbọ́ pé olùjẹ́jọ́ ti ṣàpèjúwe olùpẹ̀jọ́ gẹ́gẹ́ bí apààyàn. Ó lóun ló ṣokùnfà ikú oró tó pa gbajúmọ̀ olóṣèlú tó tún fìgbà kan jẹ́ mínísítà nílẹ̀ wa, Olóyè Bọ́lá Ìgè. Ṣùgbọ́n Ìgbòho sọ pé òun kò mọ nǹkan kan nípa ikú ọkùnrin náà.
Ń ló bá gba kóòtù lọ. Ó ní kílé ẹjọ́ fìyà ńlá jẹ ọ̀gá àwọn OPC ọ̀hún fún bó ṣe bà òun lórúkọ jẹ́ pẹ̀lú ẹ̀sùn ìpànìyàn. Láti oṣù kẹrin ọdún 2024 yìí lolùjẹ́jọ́ ti pẹjọ́ náà. Ó sì yẹ kí ìgbẹ́jọ́ ọ̀hún bẹ̀rẹ̀ lọ́jọ́ 3 oṣù kẹrin ọdún yìí, ṣùgbọ́n èyí kò ṣeé ṣe nítorí olùjẹ́jọ́ kò yọjú sí kóòtù títí di ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 9 oṣù karùn-ún ọdún yìí tí ìgbẹ́jọ́ ọ̀hún kọ́kọ́ wáyé. Lọ́jọ́ náà lákọ́dà kóòtù ṣàlàyé pé òun kò láǹfààní láti fún olùjẹ́jọ́ níwèé ìpẹ̀jọ́ nítorí òun kò bá a nílé ẹ̀ tó wà lójúlé 14 òpópónà Lójú ọ̀nà Tóyìn níkẹjà.
Ẹ máa wo bó ṣe ń sá o. Aláyé ti rí pé case kọjá bẹ́ẹ̀.
Ìyẹn ládájọ́ ṣe pa á láṣẹ pé kí wọ́n lo gbogbo ọ̀nà yòówù tí olùjẹ́jọ́ yóò fi mọ̀ pé òun lẹ́jọ́ jẹ́ ní kóòtù yìí, kódà bó gba kí wọ́n lẹ ìwé ìpẹ̀jọ́ náà mọ́ géètì ilé tàbí ara ògiri ilé ẹ̀, tó sì sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, ni wọ́n dúró wámúwámú sínú ọgbà àti lẹ́gbẹ̀ẹ́gbẹ́ kan ìta kóòtù náà nígbà tí ìgbẹ́jọ́ ọ̀hún wáyé lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ láti ṣàtìlẹ́yìn fún olùjẹ́jọ́ nítorí olórí wọn ní í ṣe. Àwọn agbẹjọ́rò olùpẹ̀jọ́, ìyẹn Gani Adams, amòfin Ma Hasan, amòfin Salaudeen àti omidan lọ́ọ̀yà kan tó ń jẹ́ O Anífowóṣe rọ ilé-ẹjọ́ láti sún ìgbẹ́jọ́ náà síwájú kí àwọn lè láǹfààní láti ṣàgbékalẹ̀ àwíjàre oníbàárà àwọn dáadáa.
Ok, òun náà ní tí mo fẹ́ play lẹ́yìn.
Nínú ọ̀rọ̀ tiwọn, amòfin Junaid Sanusi àti amòfin Oyinlọ́lá Àìná tí wọ́n jẹ́ agbẹjọ́rò olùpẹ̀jọ́, ìyẹn Sunday Igbòho, sọ pé àwọn kò lòdì sí ìbéèrè náà. Wọ́n ní ìgbà yòówù tí ìgbẹ́jọ́ ìbá wáyé, dandan ni kí òdodo fojú hàn nígbẹ̀yìn. Lẹ́yìn náà lónídàájọ́ Súlè sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 29 oṣù kẹwàá ọdún 2024 tá a wà yìí. Akọ̀ròyìn Aláròye bá àwọn agbẹjọ́rò ìhà àti ti olùpẹ̀jọ́, èyí lohun tí wọ́n sọ.
Orúkọ mi ni Amòfin Junaid Sanusi, tí mo jẹ́ agbẹjọ́rò fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, èní ni ìgbẹ́jọ́ láàrin Chief Sunday Adéyẹmọ Ìgbòho àti Ìbà Gani Adams lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n ṣe fún olóyè Sunday Ìgbòho. Tó ṣẹlẹ̀ lénìí ni pé àwọn agbẹjọ́rò fún Ìbà Gani Adams, wọ́n gbé application kan wá tí wọ́n ní kí wọ́n da ẹjọ́ nù.
Ṣẹ gbọ́?
A fèsì sí application náà. So bá a ṣe fèsì sí èní yìí, a rò pé wọ́n sọ pé àwọn fẹ́ gbọ́ ni. Nǹkan tí wọ́n sọ ni pé kí kóòtù tún fún wọn láàyè, àmọ́ nǹkan tó tún fẹ́ ṣe, kí kóòtù fún wọn ní àyè láti ṣe nǹkan kan. Àmọ́ àwa nígbàgbọ́ pé gbogbo nǹkan tó bá wù kán fẹ́ ṣe náà, òdodo yóò fojú hàn ní ìgbẹ̀yìn gbogbo nǹkan tó bá wù tí wọ́n lè ṣe. So fún ìdí èyí, àwọn ò sọ pé kán má sún ẹjọ́ yẹn síwájú. And lẹ́yìn ìgbà yẹn ni wọ́n adjourn sí 29th of October 2024. So bó ṣe jẹ́ nìyẹn.
Orúkọ tèmi ni agbẹjọ́rò Olùtọ́lá.
Àwọn lọ́ọ̀yà lẹ́ ń gbọ́rọ̀ látẹnu wọn yẹn o.
Agbẹjọ́rò fún àpapọ̀ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ ẹgbẹ́ Yorùbá. Àwọn ló gbé wa dìde pé ká wá darapọ̀ mọ́ ìgbẹ́jọ́ tó ń lọ ní ẹjọ́ tí olóyè Sunday Igboho tí wọ́n ti bà wọ́n lórúkọ jẹ́. Ajàjàgbara ni wọ́n, wọ́n dẹ̀ bà wọ́n lórúkọ jẹ́. Àwa wò ó pé irú eléyìí kò tọ̀nà nílẹ̀ Yorùbá. Tí ilẹ̀ Yorùbá bá máa lọ síwájú, a gbọ́dọ̀ fẹnu kò. Ìbàlórúkọ jẹ́ yìí, ó wà lára àwọn nǹkan tí ó fẹ́ tú wa ká. A ti ṣe àṣeyọrí nínú ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́, a tún ti sún síwájú. And ara àṣeyọrí tá a ṣe lénìí ni pé a ti gbé ẹjọ́ yẹn, a tún ti gbé kalẹ̀ lọ́nà ọ̀tọ̀ nípa pé olóyè Gani Adams tí wọ́n ní pé kí wọ́n wá sílé ẹjọ́ tí wọ́n wá, ilé ẹjọ́ pa láṣẹ pé ká lọ fún wọn níwèé níbikíbi tí wọ́n bá wà. Wọ́n dẹ̀ ti wá sílé ẹjọ́ lónìí. Ó mì pé ẹjọ́ tí ó ti ń jókòó, a dẹ̀ ti ṣetán láti gbé ẹjọ́ láìpẹ́. Àmọ́ pé lágbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe. Àjọṣepọ̀ wa nílẹ̀ Yorùbá kò gbọdọ̀ bàjẹ́ ní tí olóyè.
Sunday Igboho dúró fún nìyẹn. Àwa náà dẹ̀ gbọ́dọ̀ gbìyànjú ká rí i pé orúkọ olóyè Sunday Igboho kò bàjẹ́, torí pé torúkọ wọn bá bàjẹ́, ó máa affect iṣẹ́ àti ìjà tí à ń jà láti gba òmìnira fún ilẹ̀ Yorùbá.
Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.
Ṣé ẹ gbọ́?
Faith Adébọlá.
Apá àbábọ̀ kóòtù tí wọ́n lọ lánàá, òun lẹ gbọ́ yìí o. Olóyè Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n ní kó dẹjọ́ nù. Kí ni ìtumọ̀ kó dẹjọ́ nù? Ó túmọ̀ sí wípé kó lọ yanjú ẹ̀ lé. Gani ti sọwọ́lẹ̀, ààrẹ ti surrender, ààrẹ ti rí wípé no go area òun lọ̀rọ̀ ẹjọ́ tó wà nílẹ̀ yìí. Òun làárẹ̀ ṣe sọ wípé ẹ jẹ́ ká lọ yanjú ẹ̀ lé, ẹ̀ẹ́dẹ́jọ́ nù. Àwọn èèyàn, àwọn lọ́yà wa takú wípé tó ẹjọ́ eléyìí ò ṣẹjọ́ tó lè dànù, because a sì nídìí àtìmẹ́ni tó pa olóyè Bọ́lá Ìgè. Case bàbá olóyè Bọ́lá Ìgè kì í ṣe case tí ó ti tán lẹ̀ nílẹ̀ Nàìjíríà tí wọ́n ti fìdí ẹ̀sẹ̀ múlẹ̀ dáadáa. Ẹ̀yin dẹ̀ tilẹ̀ l'evidence ẹni tó ṣiṣẹ́ yìí afẹ́rí ọba ló dáa. Tí ilé ẹjọ́ bá kọ̀ tí ò dẹjọ́ nù, kí ilé ẹjọ́ tún fáwọn láyè díẹ̀, káwọn tún lọ tún pàdé àwọn ṣe, káwọn tún lọ wò nǹkan táwọn tún lè ṣe sí i. Bóyá kó tó wá díjọ́ yẹn o, bóyá olóyè Gani Adams bí yẹn wá bọ́ síta bẹ̀bẹ̀ o, àti mọ̀ o. Ṣùgbọ́n láti lè jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin adúró tì ní lọ́jọ́ ogúnlé, tẹ́ dúró ti májà, bí májà ṣe dúró tì yín gbagigbagi, tí májà ò fi yín sílẹ̀, láti lè jẹ́ kẹ́ gbọ́, láti lè jẹ́ kẹ́ mọ bí tọ́rọ̀ dé dúró, òun ló fà á tá a tún fi gbélé wá o. Nínú ọ̀rọ̀ tí àwọn agbẹjọ́rò olóyè Gani Adams sọ, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ ní ìmọ̀, tẹ ní làákàyè, kí lẹ rí sí? Ẹ kọ sí comment section. Opinion titi yín, ẹ kọ sí comment section. Ohun tẹ wá fẹ́ látọ̀dọ̀ ọmọ yín Májàsọ́lá Ìgbòho Òòṣà, ẹ kọ sí comment section. Ohun tẹ tún wá fẹ́ látọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re tí wọ́n dúró tì, kì í ṣe àwọn Afẹ́nifẹ́ bíi ti bí tọ́pẹ́, àwọn Afẹ́nifẹ́re o, àwọn Afẹ́nifẹ́re bí irú àwọn Ìfẹ́lódùn àpapọ̀ àkó táwọn náà dúró ti Májà àti gbogbo àwọn tó kù. Ohun tí ẹ bá fẹ́, ẹ kọ sí comment section. Ṣe rí pé case ti kúrò ní case tí Gani lè win? Tó bá jẹ́ pé Gani dára ẹ̀ lójú, ó tó gbangba sùn lọ́yẹ́ ni, àwọn lọ́yẹ̀ ò ní ní kọ́dẹjọ́ nù o. Ṣé mo yẹ ọjọ́ tó fi sá ní kóòtù tí ò yọjú nígbà tó rí wípé adájọ́ ti fi àṣẹ sílẹ̀? Àṣẹ yẹn kẹ̀dẹ̀rẹ́, tí wọ́n bá fi lè kárí ẹ̀ bẹ́ẹ̀, ó máa mú ẹ̀sín, ó máa mú ìtìjú, ó máa mú ẹlẹ́yà, ó máa mú dání. Òun ló ṣe rán lọ́ọ̀yà kó yọjú wọ́rọ́wọ́. Lọ́ọ̀yà tún wá yọjú, kàkà kan tún wá sọ kọ́kọ́ evidences wọn wá tí wọ́n fi mọ̀ pé olóyè ló pààyàn. Wọn ọ̀rẹ́ evidence mú wá ṣe lọ́ní kọ́dẹjọ́ nù. Kọ́dẹjọ́ nù túmọ̀ sí wípé ẹjọ́ àbẹ̀bẹ̀ àṣẹjọ́ mọ́. Ṣé Gani Adams ti juwọ́ sílẹ̀? Aṣọ ò bọ́mọ yẹ Gani Adams mọ́. Ọmọ yẹ Gani Adams ti rìn wòwò wọjà lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ọmọ yẹ Gani Adams ti ṣe kíni? Ó ti rìn wòwò wọjà lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Òun la ṣe sọ wípé gbogbo alágbára ayé, ẹ̀ṣọ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ máa sọ wípé àfẹ̀yìn àfẹ̀yìn, ẹ ṣe jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Ẹ ṣe jẹ́jẹ́, gbogbo ẹ̀yin abínú ẹni, elénìní, oníkèéta, onílara, ẹ ṣe jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Ṣẹ́rí báyìí sìn, Gani Adams ní kọ́dẹ ẹjọ́ nù o. Nǹkan tó ṣàṣọ fáwọn lọ́yẹ̀ ni àwọn lọ́yẹ̀ lọ ṣe. Òun àtàwọn lọ́yà ti jọ jòkó, wọ́n ti jọ kún, wọ́n ti jọ pa, wọ́n ti rí pé the only solution ni wípé kọ́ fi style style, kọ́ fi gbùgbù ìdúró ẹjọ́ yẹn kúrò ní court, kọ́ wá yanjú ẹ̀ lábẹ́lẹ̀. Bí àìṣe wá pa àwọn àgbààgbà, kò dẹ̀ sáwọn àgbààgbà tẹ́lẹ̀ pé ọmọdé yẹn mo ò ṣẹjọ́. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn tó nífẹ̀ẹ́ ọmọdé yẹn mọ́ dénú, àwọn ló ń ṣẹjọ́, àwọn ló ń ṣẹjọ́. Bọ́mọdé yẹn mọ́ bá káwọ́ sókè, àìmọye ẹni tó máa ṣẹjọ́ yìí, àìmọye àwọn èèyàn ready àti ná last card wọn láti fi ṣe case yìí, láti fi ṣe case tó wà nílẹ̀. Ẹ́ adẹ̀ sọ́sọ́sọ́ ayányányán, aṣàlọ̀ ṣàlọ̀ ṣàlẹ̀ lẹ́nu wa rùn. Mr. Caro White bọ́ síta, ó ṣẹ́nu ẹ̀ ní ṣìkúṣì. Where is him today? Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC, àwọn ọ̀dà lọ́jọ́ tòní, ọ̀gá yìí fi style juwọ́ lóní kọ́dẹjọ́ nù. Ẹ̀yin náà gbọ́, kọ́dẹjọ́ nù, kọ́dẹjọ́ nù. Yorùbá ni wọ́n náà ká lọ yanjú ẹ̀ lé. Kò yá wọn lára láti sọ pé, "My lord, Abẹ̀bẹ̀, ẹ jẹ́ ká gbẹ́jọ́ ìkúrò ní kóòtù, ká lọ sọ lẹ́wà wò pókè logic wo la lè lò. Olúwa mi, my lord, ẹ jọ, ẹ bá wa dẹjọ́ inú ẹjọ́ olóyè Sunday Igboho. My lord ò sì gọ̀, my lord ò ṣe kí ni, wọn ò gọ̀. My lord ní níbo ló ti ń darú ẹ̀nù. Bóyá lẹ mọ̀ pé my lord gan ní interest nínú case. Ojú òní ti gbogbo ọmọ Yorùbá. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ look sexy, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ look beauty, àṣírí ẹwà yẹn lélẹ̀. Face cream mi ní, face soap wà, face cleanser wà, body soap wà, body cream wà láti iléeṣẹ́ Danari Skin Care. Any country tẹ́ bá wà, tẹ́ bá rí pé Lady K ń glow lẹ́nu jọ́ mẹ́ta, àṣírí ẹwà yẹn iléeṣẹ́ Danari Skin Care ni o, kò pé méjì. Iléeṣẹ́ Danari Skin Care, àwọn ló ń túnra ṣe, àwọn ló ń sọ arúgbó di omidan, di sisi ẹlẹ́jẹ̀ tútù, olú ẹlẹ́jẹ̀ tútù. Iléeṣẹ́ Danari Skin Care ló ṣe o. Ẹ má gọra yín, ẹ má tọra yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà dẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe kí ni, tẹ́ fẹ́ treat gbogbo body yín, ẹ fẹ́ treat jẹ̀díjẹ̀dí, manpower, diabetes, high blood pressure, flat tummy, gbogbo ẹ̀yin tẹ́ nídìí àwọn oògùn tẹ́ lè lò sí gbogbo irú àwọn àìsàn báyìí tó bá wà ní àgọ́ ara yín, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá tún wá nídìí aṣọ tó dáa láti lò, báàgì tó dáa láti fi ṣe competition àti bàtà tí wọ́n ní máa yẹ̀yẹ́ yín lóde pé kí ló kó sí, kí ló kó sí, kí ló kó sí, tá máa mọ̀ pé ẹ kó sí nǹkan, ẹ kó sí nǹkan, ẹ kó sí nǹkan, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique. Ní ìlú Japan àti Nàìjíríà ni wọ́n wà. Wọ́n ní àwọn fabric, latest one, latest designer, design tí ò kọ́ mọ̀, tó jẹ́ pé ẹ máa ṣe báyìí kẹ́ tó rí lórí gbá. Wọ́n á máa dídì fi fóònù léyìn kiri ní pé ẹjọ́, irú aṣọ tẹ́ wọ̀ níjọba ìbá, ibo lẹ ti rà á? Iléeṣẹ́ Unique ni, pẹ̀lú bàtà àti bag. Ẹ pè mí kí n fún yín ní contact wọn, or kẹ́ lọ wò wọ́n lórí IG or Facebook. Ẹ̀yẹ́ ṣàtọ̀ fún wọn pé látọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó dáa nílùú Nàìjíríà, ẹ máa lọ sí TM Royal Hotel, TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Ẹ Google ẹ, ẹ book ẹ online. Ẹ̀yin tẹ́ bá wá get ẹ, ẹ pè mí lórí WhatsApp. Ẹ lè book ẹ fún yàn, ẹ lè báyàn book ẹ, ẹ lè invite èèyàn lọ síbẹ̀, ẹ lè lọ ṣe mọ́sá fún ẹ tó ń bẹ̀, ẹ lè lọ rest níbẹ̀, ẹ lè lọ ṣe meeting níbẹ̀, ẹ lè lọ ṣe get together party níbẹ̀ ní TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Hotel tó gbásíkì, tó mú yes, òun ní TM Royal Hotel. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí, kí ló tún kùnà? Ẹ̀yin tẹ́ fẹ́ ra ẹran, tẹ́ fẹ́ fi ṣe ìnáwó, ẹran tí wọ́n ti pa, màálùú, àgbò, ògúfe, òbúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ live meat tí wọ́n ti pa, tí kìdẹ̀ ń ṣe títí Fúlàní, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ títí wọn náà, kẹ́ order fún ẹran yín, kẹ́ lọ ra ẹran lọ́wọ́ wọn. Ìlú Èkó ni wọ́n wà. Ojú òní tiwa. Ẹ subscribe sí YouTube wa, ẹ bá wa share ètò, ẹ subscribe, ẹ bá wa share, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tó bá yọ top up kẹ́ fún wa. Ẹ ṣé o, ire o.